Date yẹn ní 38 on the 30 of July 2022, 30 of July 2022. Sẹ́yìn náà rí dáadáa, ẹ̀rí nǹkan tó ń ṣe, ẹ̀rí nǹkan tó ń ṣe. Akọni ká sọ fún yín ni o, Fúlàní ó crush ọmọ Yorùbá mọ́lẹ̀. Mo rò pé àwọn ọmọ àdúgbò tó bínú tì wọ́n, àwọn ni wọ́n dáná sun mọ́tò wọn yìí o. Òkè Ògùn area nínú ilẹ̀ Yorùbá yìí náà lélẹ̀ tí ń ṣẹlẹ̀ báyìí o. Ó yẹ já lọ. Tàbá sọ fún yín pọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, ẹ bí tàbá sọ fún yín pọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, ẹ má sùn kẹsàn pé kíní kan ò ṣẹlẹ̀. Nǹkan ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí lè kò kọ̀rọ̀ Muslim, Christian, babaláwo ni mí, ìyẹn ò kan lè tó wà nílẹ̀ yìí o. Ẹ̀rí páàrin ìlú lọ́wọ́lé síwájú ilé ìkíṣe lógó. Gbogbo ẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá, mo gbàdúrà fún yín, ẹ má jèrè ọmọ o, wọn ò ní fẹ́ lómi ìrọ́pò yín o. Lọ́kùnrin lóbìnrin, ẹ má jèrè o, wọn ò ní fẹ́ lómi ìrọ́pò yín o. Ẹ já múra o. Ẹ̀yin lẹ́nu ní jèrè iṣẹ́ yín, ẹ̀yin ọmọ, ẹ jèrè ara yín, ẹ jèrè òbí yín. Má jèrè ara mi, má jèrè òbí mi. But ojú ara kan fi ń ṣọ́rí, kò sí eré mọ́. Ọ̀rọ̀ pé chọ́ọ̀chì kan, mùsùlùmí kan, ẹ̀kíní kan, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Yorùbá kó dá Yorùbá mọ̀, kó dẹ̀ múra. Àlàáfíà o fún gbogbo wa. Àjàṣẹ́gun ló máa jẹ́ o, torí pé ogun kì í kó ọmọ Odùduwà, èèwọ̀ ni. Àfọmọ Odùduwà tó bá ń dalẹ̀ tàbí tẹni tí ó bá mọ nǹkan tó ń ṣe ni o. Wàá lọ jẹ́ kí Bible lọ deceive ẹ̀ ń sìn, tàbí kí Quran kan lọ deceive ẹ. Nǹkan tẹ́mi inú ẹ tó bá darí ẹ sí ni o. We are in the era of revelation. Ọlọ́run bàbá ó ti lọ, Ọlọ́run ọmọ ó ti kọjá lọ. Lóòótọ́ wọ́n sì wà o, ṣùgbọ́n ṣá, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Ọlọ́run ẹ̀mí mímọ́, Act of Apostle, ìyẹn náà sì ń lọ o, but ìtò wà ń bẹ̀ kókó báyìí, òun gangan ni revelation. Nǹkan tó bá rí ló máa fi survive.